Mi ètò yìí kẹ́ ẹ wò ó dé parí. Ìyá Ta lọ́lọ́run, wọ́n ti wà ní kóòtù lénìí, wọ́n wá wo ohun tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ wá bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá. Ẹ bá mi lísìn sí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní ìyá Tani Olohun ní ìkàlẹ̀ tí wọ́n sì fẹ́ bá gbogbo aráyé sọ̀rọ̀.
Mo fẹ́ kí ẹ ní ìfarabalẹ̀ kí ẹ wo fídíò yìí. Ká dúpẹ́. Ìyá Ta lọ́lọ́run
Ẹ káàárọ̀ màmá, kí lorúkọ
Ẹ káàárọ̀.
wọ́n ti jáde, wọ́n
yín?
Orúkọ mi ní Nafisat Adégbọlá.
ti lọ sí ìlú Ìlọrin láti lọ bẹ àwọn ṣéhù, àwọn àgbàlagbà, wọ́n ti lọ bẹ̀ wọ́n.
Mo wá láti Ìbàdàn. Èmi ni ìyá Abdulaziz tó ń pera rẹ̀ ní Tani Ọlọ́run. Mo wá láti wá bẹ̀ gbogbo àwọn àfa, gbogbo àwọn tó ṣẹ̀ pátápátá pé ká jọ̀ ká forí jì náà.
Wọ́n á rọ àwọn àáfàá wa, ẹ̀yin wàlíì wa, bàbá wa Òkútagídí, mo rọ bàbá wa Sheikh Labib Lágbàjì, mo rọ̀ wá, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi bẹ̀ yín.
Mo fi wá pé kí n wá bẹ̀ wọ́n ká ṣàánú mi, ká bá ń fọmọ nílé. Mo wá kú ká ṣàánú mi o, àwọn náà ní wọ́n ti tó kọ́ ọmọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ Tani Ọlọ́run.
Ah, màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan
Ẹ wọlá ìyá tí ó bí, ẹ wọlá bàbá tí ó bí, ẹ wọlá
Mọ ẹnìkan
nípa fún yín láti ṣe?
ẹ̀sìn Islam?
kan ń pàṣẹ. Ìbàdàn mo ti wá, tèmi mo wá fúnra mi.
Ẹ jọ̀ọ́, ẹ foríjì Tani Ọlọ́run.
Ìbàdàn mo ti wá, èmi sọ yàrá Ìlọrin bí àbúrò mi lọ́kọ́ nípa sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní ọ̀fẹ́ wọn nílọrin.
Tani Ọlọ́run, ó dọwọ́ yín, torí pé inú show tí mo ṣe last, ẹ rí i pé mo sọ̀rọ̀ ẹni pé kí ìyá Tani Ọlọ́run náà
Ìbàdàn lèmi ti wá, òru àná mo dé.
Ṣé lórí ìgbẹ́jọ́ yìí náà lẹ wá fún?
kí wọ́n jáde, kí wọ́n tọrọ àforíjì lẹ́ẹ̀kan
Bẹ́ẹ̀ ni.
Ah,
sí i.
Èmi ò tiẹ̀ kú Jésù ìwẹ̀ jẹ́ pé wá bẹ gbogbo èèyàn ní kí wọ́n ṣàánú mi ni.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyá Tani Ọlọ́run jáde wá láti wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn mùsùlùmí pátápátá.
Mo wá bẹ gbogbo èèyàn ní wọ́n ṣàánú mi ni.
Ẹ wà nílé ẹjọ́ ní àárọ̀ yìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fi Ọlọ́run ọba tó láyé mo fi bẹ̀ yín.
Èmi tún ti wá lọ bòmí kí wọ́n tó ṣẹjọ́. Ìgbà mo wọnú ilé wọ́n ti ń sọ̀rọ̀.
Ok, ǹjẹ́ ẹ ti bá àwọn àáfàá àti àwọn tọ́rọ̀
Gbogbo ẹ̀yin ṣéhù ṣéhù tẹ́ wà ń bẹ̀, ṣé
Àmọ́ ti lọ bá
kàn sọ̀rọ̀?
Àlùfùlání, gbogbo yín pátápátá
gbogbo wọn kí wọ́n ṣàánú mi, wọ́n forí jì mí. Èmi mo ṣẹ̀wọ̀n.
Kí wá ni wọ́n sọ nígbà tẹ́ rí wọn?
ẹ bẹ̀ nítorí tọlọ́run, ẹ fi Tani Ọlọ́run ọba, ẹ fi Tani Ọlọ́run, ẹ kí ló korúkọ ẹ fi lẹ̀.
Wọ́n ní kí n sọ̀rọ̀ ju gbogbo ẹ̀pẹ́ sáwọn fọ́ọ̀sì mi ni. Mo lẹ́ẹ̀ fọ́ọ̀sì mi pé fúnra mi mo wá bá yín. Fúnra mi mo wá bẹ̀bẹ̀.
Ẹ jọ̀ọ́, níbi
Kì í ṣe pé ẹnìkan kan force yín láti wá.
Rárá o.
tí ìyá yìí bá dé báyìí, kó má wá di pé
Rárá, fúnra mi mo wá.
Láti ìgbà tẹ́ ti dé, ǹjẹ́ ẹ ti rí Tani Olohun fúnra rẹ̀ àti pé ṣé ti jọ ní gbólóhùn?
a máa padà wá ní ìsọlẹ́nu lé lórí, a máa padà wá di ẹni tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ̀rọ̀ lẹ́nu, a máa padà wá di
Àti ìjọ ní gbólóǹgbà tí mo fẹ́ lọ rí ni mo fi ní àti gbé wọlé.
Ok.
ẹni olójú bí
Ah,
Síwájú kí ó tó di pa máa lọ, báwo ni inú yín ọba ṣe, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ àti pé ń gbogbo ẹni fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
níwájú ọ̀pọ̀ àwọn ènìyàn, torí pé Ọlọ́run ọba lọba tó láforíjì lọ́dọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká lẹ́mìí àforíjì.
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè ìgbà tó wá bí mi yìí Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé Sheikh Labib Lágbàjì, wàláhì, nǹkan kò kí ń pẹ́ tán lọ́kàn
Yọ̀dà fún yín, yọ̀dà.
Ẹ bá fọmọ mi lè wọ yí wọn mi ṣàánú mi.
wọn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa gbàgbé ẹ̀.
Ẹ dákun,
Ẹ ṣàánú mi.
Ṣé Òkútagídí gan,
màmá wa, nígbà tá a dé ìbáyé lára, wọ́n lẹ̀ ń gbàwẹ̀.
ẹ má bínú, ṣé Òkútagídí náà
Bẹ́ẹ̀ ni mo wá ní ẹ̀wọ̀n.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lénìí, tí ń
àti Tani Ọlọ́run, ẹ jọ̀ọ́,
Bẹ́ẹ̀ ni.
túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín.
ìfẹ́ bá a ṣe ti ń bá a bọ̀ láti
Mùsùlùmí ni mí, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà yẹn kéwù bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ ń kéwù.
kí wọ́n tó bí wa, tí gbogbo àwọn bàbá bàbá yìí ń bára wọn ṣe, òun
Bẹ́ẹ̀ ni mo kọ́kọ́ mi ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ̀ mí ti kú ní ilẹ̀ ní ẹ̀ka àfọ́ náà.
ní kẹ́ ẹ jẹ́ ká bára wa ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa ká fìfẹ́ lò, torí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí lásán,
Ìwé mi gbogbo ilé ìgbàwẹ̀ ṣàánú mi ni. Ọkọ ni mí.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
ìyẹn gan tó lọ́tọ̀.
Màmá ẹ̀ wọ́n màmá màmá
Mọ̀dá yìí lóhùn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí i,
màmá ẹni sùúrù ṣẹ́rí Ọlọ́run ọlọ́jọ́ ìyá bá ti ṣe.
Amina.
Wàhálà wàhálà yìí sì jẹ́ sásán.
ẹ jẹ́ ká túwọ́.
Bàbá ṣe kàlùkù láńlá ń gbọ́.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká túwọ́, Ọlọ́run bá gbà fún wa.
Wọ́n láti tóbi Ọlọ́run. Kò sẹ́ni tó máa rí eléyìí.